Nǹkan tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ tí àdúrà fi ṣòro fún wọn lónìí, tí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run tó fi ṣòro fún wọn, tó jẹ́ pé wọn ò sì wàásù Ọlọ́run mọ́, wọn ò ṣiṣẹ́ ìhìn rere mọ́. Nǹkan tó fà á tó jẹ́ wípé àti lọ ilé ìjọsìn nǹkan tó jẹ́ wípé wọ́n ó rora lọ ni, wọ́n yóò máa tì wọ́n lára láti lọ ni, tó jẹ́ wípé yóò máa ro wọ́n lójú láti lọ. Nǹkan tó fà á ó ní wípé nǹkan tí wọ́n ń lo àkókò wọn nínú ẹ̀, ó ti yí ìfẹ́ ọkàn wọn padà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o. A yìn yín lógo, a gbórúkọ yín ga lọ́pọ̀lọpọ̀ nítorí wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí a ní láti jẹ́ ọmọ yín àti láti lè gbọ́ látọ̀dọ̀ yín, láti inú ọ̀rọ̀ yín wá. Olúwa, dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti ṣe ìkọ́ni, òun náà ni ẹ máa ń bùkún wa, ni ẹ máa ń fi ọ̀rọ̀ yín yí ayé wa padà. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, bá a sì gbọ́ ọ̀rọ̀ yìí, Olúwa, gbàdúrà pé ayé wa ò ní rí bákan náà mọ́. Olúwa, ẹ fọwọ́ tọ́ ayé wa. Olúwa, gbàdúrà wípé kẹ́ ẹ ṣí wa lójú, kẹ́ ẹ ṣí wa ní òye, kẹ́ ẹ jẹ́ kọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kẹ́ ẹ sì jẹ́ kó mú ìyípadà ọ̀tun wá sínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀. Òní náà ni ẹ̀kọ́ kẹta nínú àkórí ẹ̀kọ́ tá a pè ní ìfaraẹnijìn fún Ọlọ́run. Ìyẹn ní bá a ṣe ń fi ara wa jìn fún Ọlọ́run. Ẹ má gbàgbé wípé nínú ẹ̀kọ́ tó kọjá, ibi tá a bẹ̀rẹ̀ sí ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun náà ni ìwé Róòmù orí 12. Nítorí náà màá tún ìwé Róòmù orí 12 yẹn màá tún kà. Ìwé Róòmù orí 12, a ó kà láti ẹsẹ̀ ìkíní tó gbà wá níyànjú láti fi ara wa fún Ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ ààyè mímọ́ tó ní ìtẹ́wọ́gbà. Bíbélì sọ pé ó ní pé nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Ẹ wá wo ẹsẹ̀ kejì. Tó bá wo ẹsẹ̀ kejì báyìí, a ó rí nǹkan kan níbẹ̀ tó ṣe pàtàkì. Ó ní pé kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. A ó rí níbẹ̀ yẹn, ó ń sọ nǹkan kan fún wa nípa àwọn ìlànà tó ṣe pàtàkì láti fi ara wa jìn fún Ọlọ́run. Ọ̀kan nínú àwọn ìlànà yẹn ó ní pé ká sì má da ara wa pọ̀ mọ́ ayé yìí. Ṣé mọ̀ pé tá bá sọ pé ká má da ara wa pọ̀ mọ́ ayé yìí, àwọn oríṣiríṣi àwọn nǹkan ló lè wá sọ́kàn wa nípa nǹkan tí àwọn tí ayé yìí ń ṣe. Bóyá bí wọ́n ṣe máa ń múra ni o, bóyá bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ ni o, bóyá bí wọ́n ṣe máa ń kọrin ni o, bóyá bí wọ́n ṣe máa ń ṣẹ̀fẹ̀ ni o. Oríṣiríṣi àwọn nǹkan báyẹn ló lè wá sọ́kàn wa. Ṣùgbọ́n nǹkan tó tọ́ka sí nǹkan tí ayé yìí ń ṣe, tí àwọn tí ayé yìí ń ṣe jù, òun ni nǹkan tó sọ nínú gbólóhùn kejì nínú ẹsẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ kejì yẹn kà. Ó ní pé kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín. Nítorí náà, ó ń sọ nípa ìrò inú wa, ìyẹn ni pé nǹkan tó ń lọ lọ́kàn wa, nǹkan tí a fi ọkàn wa sílẹ̀ fún, nǹkan tí a gbà láàyè láti wá sínú ọkàn wa. Ó wá sọ pé ká di titun nínú rẹ̀. Ìyẹn ni wípé nǹkan tó fìyàtọ̀ sáàrin àwọn tó ń ṣe bíi ti ayé yìí, àwọn onígbàgbọ́ tó ń ṣe bíi ti ayé yìí, tí ó ń rìn lọ́nà ti ayé yìí, àti àwọn onígbàgbọ́ tó yẹ pé wọ́n yára wọn sọ́tọ̀ tí wọn ò rìn lọ́nà ti ayé yìí. Nǹkan tó fìyàtọ̀ sáàrin àwọn méjèèjì, òun náà ni ìrò inú wọn. Ìrò inú wọn. Ibi tí Bíbélì sì ti gbà wá níyànjú láti di titun nìyẹn. Ó ní pé kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín. Ìyẹn ni pé nínú nǹkan tí à ń rò, ibẹ̀ ni ìyípadà ó ti wá. Ó ní ká di titun láti inú ìrònú yín. Nítorí náà, tá a bá fẹ́ ya ara wa sọ́tọ̀ kúrò ní ọ̀nà àti ìrìn ti àwọn ayé yìí, nínú èrò wa ni ó ti bẹ̀rẹ̀. Èèyàn lè ti gba Jésù Olúwa àti Olùgbàlà ẹ̀, ṣùgbọ́n kó jẹ́ pé ìrònú ẹ̀ ìrònú aláìgbàgbọ́ sì ni. Kí ni ìdí ẹ̀ tí ìrònú ẹ̀ fi lè jẹ́ ìrònú aláìgbàgbọ́? Nítorí pé nǹkan tí àwọn aláìgbàgbọ́ ń ṣe nípa wípé nǹkan tán máa ń gbọ́, nǹkan tán máa ń wò, ibi àwọn tán máa ń wà sàkání wọn, ibi tí wọ́n ń lọ, àti oríṣiríṣi àwọn nǹkan yẹn, nǹkan tó náà ń ṣe nìyẹn.
Nǹkan tó kàn fi yàtọ̀ sáàrin òun ni pé torí pé òun máa ń lọ sí ilé ìjọsìn, a rí pé ìrònú ẹ̀ náà ò ní yàtọ̀ sí ìrònú aláìgbàgbọ́, nítorí pé àwọn nǹkan táwọn aláìgbàgbọ́ fẹ́ràn náà fẹ́ràn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àkókò rẹ̀ ibi tó ti ń lò, àwọn nǹkan tó ń lò lé lórí, ohun nǹkan tí àwọn aláìgbàgbọ́ ń lò lé lórí náà ni nǹkan táwọn táyé ń lò lé lórí náà nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé ó ní pé ká ya ara wa sọ́tọ̀. Ó ní ká ya ara wa sọ́tọ̀. Ṣé rí, ìgbésí ayé Kìrìsìtẹ́nì kò ń ṣe ìgbésí ayé tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ayé yìí tó jẹ́ pé wọ́n ó rí tó jẹ́ pé inú wọn ó dùn sí rárá, nítorí pé ìgbésí ayé ìyàsọ́tọ̀ ní. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a ó rí pé ìjọ Ọlọ́run, àwọn tó ń bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, orúkọ tí a pè wọ́n ó ní Ecclesia. Ecclesia túmọ̀ sí ẹni tó àwọn tó yàtọ̀ sí ti ayé yìí. Ìyẹn ni pé àwọn tí a pè jáde. Nítorí náà, ìpè tí Ọlọ́run pè wá yàtọ̀ sí wípé ó fún wa ní ìgbàlà nípa oore ọ̀fẹ́ rẹ̀, yàtọ̀ sí pé ó fún wa ní ẹ̀mí rẹ̀. Ìpè tọ́lọ́run pè wá ó ní láti jáde kúrò ní àárín tàwọn tayé yìí. Láti jáde kúrò láàárín wọn, ó túmọ̀ sí wípé àronú bí wọ́n ṣe ń ronú, wípé ìrònú tàwa yàtọ̀. Sẹ́yìn kí wọ́n máa ń sọ fún wa wípé nǹkan tí a bá fi sọ́kàn wa, nǹkan tí a bá ń lo àkókò wa, nǹkan tí a bá ń kà, nǹkan tí a bá ń wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn nǹkan tí ó jọba lórí ọkàn wa nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé a máa ń rò pé bóyá a ní àkóso lórí nǹkan tá a lè rò lọ títí, pé nǹkan tó bá wù mí mo lè rò. Rárá, gẹ́gẹ́ bí ènìyàn, a lákòóso lórí nǹkan tá a lè rò. Nǹkan tá a bá ń lo àkókò wa nínú ẹ̀, òun ni yóò lágbára lórí èrò wa. Òun ni yóò máa pàṣẹ nǹkan tá a rò. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a máa ń gbà wá níyànjú láti lo àkókò wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Onígbàgbọ́ tó bá fẹ́ rìn ní ìlànà Ọlọ́run kò ń jẹ́ kí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó sú òun. Kò ń jẹ́ kí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó sú òun. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá yẹ pé nǹkan wà tó yẹ pé tọ́wọ́ wa bá dilẹ̀, tọ́wọ́ wa bá ti dilẹ̀ báyìí, nǹkan tó yẹ ká ṣe òun náà ni láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí láti máa kà tàbí láti máa ṣàṣàrò nínú ẹ̀. Bá a ṣe lè yí èrò wa padà nìyẹn. Nítorí pé kí wọ́n ṣe pé bóyá ẹlòmíràn á gbọ́ báyìí, á sọ pé ṣé ẹ ráwọn tí ẹ má dá wọn lóhùn, ṣé ẹ ráwọn tó ń sọ̀rọ̀ yẹn, fanatic ni wọ́n, fanatic burúkú burúkú ni wọ́n, wọn ò fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan míì mọ́. Ṣé ẹ rí, èrò Sàtánì nìyẹn. Èrò Sàtánì ló máa ń gba àwọn èèyàn níyànjú láti ronú báyẹn, nítorí wípé ó mọ̀ wípé tá a bá fi fún un ní ìgbọ̀nwọ́ kan, yóò gba mẹ́ẹ̀lì kan nínú ayé wa. Ó mọ̀ nǹkan tá a bá fún un nígbọ̀nwọ́ kan, yóò gba mẹ́ẹ̀lì kan nínú ayé wa. Nǹkan tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ tí àdúrà fi ṣòro fún wọn lónìí, tí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run tó fi ṣòro fún wọn, tó yẹ kó wọn ò sì wàásù Ọlọ́run mọ́, wọn ò ṣiṣẹ́ ìyìn rere mọ́. Nǹkan tó fà á tó jẹ́ wípé àti lọ ilé ìjọsìn nǹkan tó jẹ́ wípé wọ́n ó rora lọ ni, wọ́n yóò máa tì wọ́n lára láti lọ ni, tó jẹ́ wípé yóò máa ro wọ́n lójú láti lọ. Nǹkan tó fà á ò ní wípé nǹkan tí wọ́n ń lo àkókò wọn nínú ẹ̀, ó ti yí ìfẹ́ ọkàn wọn padà. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní interest. Ó ti jẹ́ kí interest wọn yàtọ̀, nítorí pé nǹkan tó wù wọ́n láti ṣe, nǹkan tó wù wọ́n láti wò, ó yàtọ̀ sí nǹkan tó jẹ́ wípé yóò jẹ́ kí wọ́n rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé ó ní pé ká yàtọ̀ sí wọn. Ìdí ṣe rí, ẹ jẹ́ á lọ wo ìwé Pétérù kìíní. Ẹ jẹ́ á lọ wo Pétérù kìíní, Pétérù kìíní orí kìíní. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 13. Ó ní nítorí náà ẹ di ọkàn yín ní àmùrè, ẹ máa wà ní àìrékọjá, kí ẹ sì máa retí oore ọ̀fẹ́ nì títí dé òpin, èyí tí à ń mú bọ̀ fún yín wá ní ìgbà ìfarahàn Jésù Kristi. Bí àwọn elétí ọmọ, ní àìfi ara yín dásà bí ìfẹ́kúfẹ̀ẹ́ àtijọ́ nínú àìmọ̀ yín, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Nítorí a ti kọ ọ́ pé ẹ jẹ́ mímọ́ nítorí tí mo jẹ́ mímọ́. Sẹ́rí, ẹ jẹ́ mímọ́ nítorí tí mo jẹ́ mímọ́ yẹn kò túmọ̀ sí wípé èèyàn ó mọ̀ tán débi porogodo débi wípé kò ní sí àléébù kan tàbí òmíràn nínú ayé èèyàn. Kò ń ṣe nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Ẹ jẹ́ mímọ́ yẹn, holy nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó túmọ̀ sí ó ní agios nínú èdè Gíríkì. Agios yẹn ó túmọ̀ sí nǹkan tí wọ́n fi ń pín yàtọ̀ láàárín kí nǹkan bá pọ̀ níbì kan nísìnyí, ká sọ pé nǹkan pọ̀ wájú wa, àwa mú nǹkan kan jáde ńbẹ̀, a fi yàtọ̀, a dá yàtọ̀ sí àwọn yòókù. Ó ní agios yẹn ni pé a mú jáde, a separate ẹ̀, a mú jáde, Amújáde, a dá yàtọ̀ sí àwọn yòókù, a fi yàtọ̀ sáàárín òun àti àwọn yòókù. Nǹkan tí ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀ nìyẹn. Ìyẹn ni wípé ìpè tí Ọlọ́run ti pè wá gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ní pé láti yàtọ̀ sí àwọn yòókù, láti yàtọ̀ sí àwọn tí ayé yìí. Ìpè tọ́lọ́run pè wá nìyẹn. Torí ẹlòmíín lè sọ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ̀ kì í fẹ́ darapọ̀ máwọn èèyàn, ẹ̀ kì í fẹ́, bóun ni ṣe ń ṣe wá, bóun ti ń ṣe wá rí báyìí. Ẹ̀yìn bí tiwa ṣe rí nìyẹn. Bọ́lọ́run, ìpè tọ́lọ́run pè wá nìyẹn. Ó ní pé ká jáde kúrò láàrin wọn. Ẹ jẹ́ á tó lọ wo ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 6. Kò ń ṣàwa la mọ̀ọ́mọ̀ gbé ìlànà yẹn sílẹ̀. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nǹkan tá bá sì bá náà Ọlọ́run náà láṣẹ. Kọ́ríńtì kejì orí 6 láti ẹsẹ̀ 14. Ó ní kí ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́. Nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Beliali? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Ó ní pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. A sì mọ̀ wípé tẹ́ḿpìlì fún àwọn Júù tó jẹ́ pé wọ́n mọ̀ dáadáa nípa tẹ́ḿpìlì. Tẹ́ḿpìlì ó jẹ́ ibi mímọ́ jùlọ. Ó jẹ́ ibi tó jẹ́ pé wọn ò lè ṣe ohunkóhun níbẹ̀ tí wọ́n lè ṣe níta. Ó ní ìlànà bí wọ́n sì gbọ́dọ̀ máa rìn tẹ́ máa wà nínú tẹ́ḿpìlì. Bíbélì wa sọ fún wa báyìí, ó ní pé àwa tá ti gbàgbọ́, tá gbàgbọ́ nínú Kristi, ó ní àwa ni kíni, àwa ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Ìyẹn ni pé a jẹ́ ibi ìyàsímímọ́ Ọlọ́run. Ìyẹn ni pé ojú tọ́lọ́run fi ń wò wá ó yàtọ̀ sí ojú tọ́lọ́run fi ń wo àwọn ti ayé yìí. Nítorí náà nǹkan tí Ọlọ́run retí lọ́dọ̀ wa ó yàtọ̀ sí ti àwọn ayé yìí. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká lọ nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ká ka ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tòní. A sọ wípé ara nǹkan tí Ọlọ́run tún retí láti ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó sì jẹ́ olùfọkànsìn ni láti má darapọ̀ mọ́ ayé yìí. Èyí ni láti yẹra fún àwọn nǹkan ti ayé yìí. Gbogbo iṣẹ́ tí ènìyàn ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ojúmọ́ ló ní ìlànà tí àwọn òṣìṣẹ́ gbọ́dọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ Ọlọ́run. Kì í ṣe àwa ni a ó gbé ìlànà tiwa sílẹ̀ rárá àti rárá. Ó ní ìlànà tí ẹni tí a ń ṣiṣẹ́ fún, èyí tí í ṣe Ọlọ́run gbé kalẹ̀ wípé a gbọ́dọ̀ tẹ̀lé tí a bá fẹ́ tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ àti láti ṣe àṣeyege. A ó rí i pé ní nǹkan tá à ń sọ ńbẹ̀ yẹn, ò ní wípé Ọlọ́run ló pè wá síṣẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti ṣe iṣẹ́ ẹ̀. Sẹ́yìn pé nǹkan tá à ń sọ ni pé à ń fara wa jì fún iṣẹ́ Ọlọ́run. Nítorí náà nínú iṣẹ́ kọ̀ọ̀kan téèyàn bá ṣe láyé yìí, ṣé mọ̀ wípé àwọn tí ó gbà yàn ṣiṣẹ́, wọ́n ó gbé ìlànà sílẹ̀. Àtọjọ́ tó bá ti gbà wá ṣiṣẹ́ ni wọ́n ti gbé ìlànà sílẹ̀ wípé báyìí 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 ló gbọ́dọ̀ máa ṣe o. Ìyẹn ni pé aago 8 àárọ̀ tàbí aago 9 àárọ̀ ń ló gbọ́dọ̀ débi iṣẹ́. Ó sì ṣiṣẹ́ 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 débi wípé yóò di aago 5 kó o tó lọlé. Wọ́n lè sọ wípé tá a bá ń ṣiṣẹ́ lọ́wọ́ o níbí báyìí o, a kì í lo fóònù o, nítorí kí ọkàn wa ó lè wà lórí iṣẹ́ tá à ń ṣe. Wọ́n lè sọ wípé tá a bá ń ṣiṣẹ́ báyìí o, nǹkan báyìí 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 ni a sọ fún ọ wípé o gbọ́dọ̀ ṣe lójúmọ́ kó o tó lè fọwọ́ sọ̀yà wípé o ti ṣiṣẹ́ tòní. Nítorí náà oríṣiríṣi ìlànà. Wọ́n lè sọ pé irú aṣọ báyìí la kì í wọ̀ wá bí iṣẹ́ o. Wọ́n lè sọ pé bá a ṣe máa ń sọ̀rọ̀ níbi iṣẹ́ leléyìí o, bá a ṣe máa ń dá àwọn oníbàárà wa, bá a ṣe máa ń dá wọn lóhùn leléyìí o. Wọ́n ó gbé oríṣiríṣi ìlànà tá a gbọ́dọ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Nítorí náà nínú iṣẹ́ Ọlọ́run náà, òṣìṣẹ́ ni wá. Ó sì ní àwọn ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀ pé a gbọ́dọ̀ tẹ̀lé. Kò ń ṣe wípé torí pé Ọlọ́run jẹ́ ìkà ló ṣe gbé àwọn ìlànà kalẹ̀. Nítorí pé tí a bá lọ bí iṣẹ́ náà, ṣe mọ̀ pé a kì í fojú ìkà wo àwọn tí wọ́n gbà wá síṣẹ́. Nítorí pé àti nǹkan tó jẹ́ ìrètí wa ni wípé ìlànà ó wà tá a gbọ́dọ̀ tẹ̀lé ká tó lè pè níṣẹ́. Nítorí náà gẹ́gẹ́ bí iṣẹ́ Ọlọ́run náà, ìlànà wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé a gbọ́dọ̀ tẹ̀lé. Ọ̀kan nínú àwọn ìlànà tí a gbọ́dọ̀ tẹ̀lé ó ní nǹkan tí mo ti bẹ̀rẹ̀ sí bá wa sọ yẹn nípa wípé ká ya ara wa sọ́tọ̀ kúrò ní àárín tàwọn àtayé yìí. Ìyẹn ni wípé kí ìrònú wa, tí ẹ̀ kó sọ pé nínú èrò wa, èrò sí lélẹ́yìí òun náà ló máa ń jẹyọ nínú ìṣe. Nítorí náà kò ń ṣe ibi ìṣe láti bẹ̀rẹ̀, inú ìrònú inú wa, inú èrò wa láti bẹ̀rẹ̀, inú èrò wa láti bẹ̀rẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí n tó ka gbólóhùn mìíràn fún yín nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tòní. A sọ wípé ọ̀kan lára ìlànà yìí ni wípé a gbọ́dọ̀ yàtọ̀ sí àwọn tí ayé yìí. Mo ti sọ nípa yẹn. A wá fi Ábúráhámù ṣàpẹẹrẹ wípé ṣé mo ìpínlẹ̀ tó Ọlọ́run pe Ábúráhámù, Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run fún un ní ìlànà láti ṣe. Ọ̀kan nínú ìlànà tọ́lọ́run fún un ni ó ní wípé kó kúrò níbi tó wà. Ó ní pé kó lọ sí ilẹ̀ kan tóun ó fi hàn. Nítorí náà, a ó sì rí i pé ó fẹ́ dàbí bí nǹkan tí ò fọgbọ́n yọ wípé kó kúrò. Ẹ tó bá tiẹ̀ sọ, tó bá sọ pé kó kúrò ní ibi tó wà, sẹ́yìn pé Ọlọ́run náà ó yẹ kọ́lọ́run, a ó rò pé ó yẹ kọ́lọ́run sọ fún un wípé ibi báyìí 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 ni kó lọ. Ọlọ́run ò tiẹ̀ wá sọ fún un nípa ibi tí ó lọ. Ó kàn sọ pé kó kúrò níbi tó wà. Ẹ jẹ́ ká ìwé Genesis orí 12 láti ẹsẹ̀ 1 tí sí 2, á tó wá ka ẹsẹ̀ 4 náà. Ó sọ pé Olúwa sì wí fún Ábúráhámù pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́. Èmi ò sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ò sì bùsí fún ọ, èmi ò sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. Ẹ jẹ́ wá ka ẹsẹ̀ 4 báyìí. Ó ní pé bẹ́ẹ̀ ni Ábúráhámù lọ bí Olúwa ti sọ fún un. Lọ́ọ̀tì sì bá lọ. Ábúráhámù sì jẹ́ ẹni 85 ọdún nígbà tí ó jáde ní Háránì. A ó rí i pé nǹkan tí mo fẹ́ fàyọ nínú ẹsẹ̀ gbọ́ ẹsẹ̀ tí mo kà yẹn ni pé Olúwa sọ fún mi pé kó jáde. Ní ẹsẹ̀ 4, kí ni ó ṣẹlẹ̀? Ó ní pé Ábúráhámù sì lọ. Nǹkan tó ń jẹ́ wípé èèyàn fara ẹ̀jìn fún Ọlọ́run, ó ní wípé èèyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ ìfẹ́ Ọlọ́run, ó sì ṣe bẹ́ẹ̀. Nǹkan tí Ábúráhámù ṣe nìyẹn. Ọlọ́run pe Ábúráhámù jáde níbi tó wà, wípé àárín àwọn èèyàn tó wà yìí o, èmi ń pè ọ́ jáde ńbẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tí Ọlọ́run ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ wa náà ní òní, wípé ó ń pè wá jáde kúrò nínú èrò, ọ̀nà, ìṣesí, ìhùwàsí àwọn mìíràn tó jẹ́ pé àwọn mìíràn lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé gẹ́gẹ́ bí ẹni tó fara ẹ̀jìn fún Ọlọ́run, a lè ṣe bẹ́ẹ̀, nítorí pé kò ní bá ìlànà ẹni tó pè wá síṣẹ́ láti ṣe, kò ní bá ìlànà rẹ̀ mu. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.